Bọ́tà bá pẹ́gbẹ̀rún bí wọn bá lóǹkà, Ọlọ́run bó bá ṣe òkú wọn pọ̀ tó, Ọlọ́run má ṣàmà fi yín borí wọn. Àbọ̀ Ọlọ́run gbogbo tọ́lọ́run bá ti ṣe ní dàrá fún yín, Ọlọ́run yóò máa lékún sí i kó máa pọ̀ sí i.
عمرا مطولا.
Ìṣẹ̀mí yín Ọlọ́run má ṣàjẹ́ ogún.
وعقب أصول الخير نعما موهبا.
Ọlọ́run bá òkú bá ṣe wá kùtẹ́ pẹ́ láyé tó ọjọ́ lẹ́yìn Ọlọ́run yóò da yóò dùn jọ yín lọ.
عافية والرزق والخير دائما.
Abẹ́rẹ́ ọlọ́kùn ìbàtẹ́sí ń bẹ láyé, ẹ̀mí gígùn ara, àlàáfíà ara, àlékún ọrẹ ní ìjẹ̀bọ́ Ọlọ́run má fi wọn yé o.
جاء نبي القوم طه محببا.
Ọlọ́run wọlé ìnáwó Muhammad tí ń jẹ́ tọ́ra ayé tí gbogbo ayé nífẹ̀ẹ́.
فأبقي إلهي للألور برحمة.
Ọlọ́run má ṣe Ọlọ́run bá ṣe Adam Abdullahi Aláàrí Ìlọrin.
فأبقي إلهي
Ọlọ́run má ṣàbá foríjì bàbá wa Sheikh Adam.
برحمة.
Ọlọ́run má ṣàbá ṣàlékún kẹ́ fún wọn.
وأطيب ريح المسك في القبر فوق.
Ọlọ́run tùràrí àdìmísìkì Ọlọ́run má jẹ́ kó yẹ má jẹ́ kó kò ní tí ó ní sàárẹ̀ wọn ní gbogbo ìgbà.
كذا لأبي الخير إليها بنعمة.
Bákan náà àwọn bàbá tó bí àwọn bàbá wa ṣé bàbá Ọlọ́run má ṣàbá láyé bá ṣàbá ṣàlékún kẹ́ àwọn bàbá lẹ́hàá.
Ẹ bá ṣe sọ́lọ́ Ọlọ́run gbé fún àwọn bàbá wa pọ̀.
Àmọ̀ṣẹ́kíyè mi kàdá sọ̀lẹ̀ ha wájà òlé wà wà sọ́lá mọ̀tàdá kọ́dé àkàkọ́wọ́ òfurufú nàlẹ́ òdà ilé tàbí dùnìyà nasiba mísànà kàmọ́ méje sọmọ àbúkọ́ mọ̀tàdá kàmọ́ sọmẹ́ wà wà sọ́lá mọ̀tàdá wàhábà kọ́lọ́ àkìlà nàyìlá tókè sínú sàmì lẹ́yìn ọmọ ẹ̀ka sọ. Yàrá sí mẹ́lọ́ọ̀rì yá dáúdàná àǹtà tẹ̀jọ́ ìdùnnà ìmọ̀ẹ́tajà wọ́rọ̀ àkọwọ́ òní sàmìlẹ́dà wájà sàkọ̀wọ́ خيرا مسا بنجاء وصلاة والبلاء بهدي ذلك المصطفى بهدي ذلك سر المصطفى. لقد جاءكم لإلاف. بسم الله الرحمن الرحيم. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. إيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. آمين.
السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Gbogbo akápanupọ̀ pé أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
لا إله إلا الله.
لا إله إلا الله.
محمد رسول الله صلى الله عليه وسلم.
محمد رسول الله صلى الله عليه وسلم.
أستغفر الله.
أستغفر الله.
Subhanallah.
سبحان الله.
والحمد لله.
والحمد لله.
ولا إله إلا الله.
ولا إله إلا الله.
الله أكبر.
الله أكبر.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
عدد خلقه.
عدد خلقه.
ورضا نفسه.
ورضا نفسه.
وزنة عرشه.
وزنة عرشه.
ومداد كلماته.
ومداد كلماته.
ومنتهى علمه.
ومنتهى علمه.
ومبلغ الرضا.
ومبلغ الرضا.
اللهم صل وسلم.
اللهم صل وسلم.
على سيدنا الشفيع المشفع.
الشفيع المشفع.
خير خلق الله
خير خلق الله
وعلى الأنبياء والمرسلين
وعلى الأنبياء والمرسلين
وآلهم وصحبهم
وآلهم وصحبهم أهل الله.
أهل الله. Adúgbò lọ́dọ̀ Ọlọ́run, ọpẹ́ ló yẹ wá,
الحمد لله.
ọ̀nà tọ́lọ́run fi wá sí àti ibi tó gbé wa gbà nínú ayé tiwa tó dà wá pọ̀ mọ́ sẹ́ńlá Muhammadu níbi ìṣe àti níbi ìjọsìn àti níbi ìṣẹ̀mí àti ètò ayé. Ọwá burúfẹ́ ní kọ̀ọ̀kan wa nígbà ń bẹnu Islam, kọjá bùkún fún wa pa ń lo Al-Qur'an, kò jẹ́ ìyà fún wa pa ń tẹ̀lé súnà Nábì. Ń bẹ nínú wa tí ń jọba ayé, tí sì ń jẹ́ mùsùlùmí bíi ti bàbá wa aláṣẹ, bàbá wa Abdulaziz, tàbí tọ̀tọ̀ dákọ̀ wọn, ọba ìlú Ìdímù. Mùsùlùmí tààrà ni wọ́n, olólùfẹ́ Ọlọ́run ni wọ́n. Ọpẹ́ ni tó bá yẹ pé Ọlọ́run ṣe létò yìí pé ní bá ti jẹ́ mùsùlùmí ò gbọ́dọ̀ jọba o. Bí àwọn Abíọ́lá, ara wọn náà ni bàbá àǹfààní náà wọ́n rí ṣe àtàkùrọ̀ wọn Abdulrahman Taoreed. Ọlọ́run nínú Ìsìlámù náà lè wà. Tábà ní a máa pìrìsẹ́ǹtì àwọn èèyàn tó jọjú tó ṣe é gbé kalẹ̀ láyé, Ìsìlámù náà ní àwọn pòfẹ́sọ̀ mbẹ́mbẹ́, àwọn dókítà mbẹ́mbẹ́, tó jẹ́ pé àlè Ìsìlámù dínú thaqafa, dínú hayat. Ẹ̀sìn yìí ẹ̀sìn life ni, ẹ̀sìn love ni, ẹ̀sìn àlàáfíà ni, ẹ̀sìn peace ni, ẹ̀sìn tí mùsàlámù dání. Bá a ti lọ, bá a ti wáyé, Ìsìlámù ṣètò ẹ̀. Bá a ṣe gbélé ayé, Ìsìlámù ṣètò ẹ̀. Bàbá tó wá fẹ́ kó láyé, tí ń jẹ́ tọ́pìkì tẹ béèrè pé kí ni kú,